Otasansan rédíò and TV.
Kí ló tún súyọ, kí ló tún jẹ jáde gẹ́gẹ́ bí update lórí awuyewuye ọ̀rọ̀ tó súyọ lórí ikú Mohbad? Ní ọjọ́ Ajé, ọjọ́ Monday, ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ó ní ilé ìwòsàn kan ló jáde tí wọ́n sì fi ọ̀rọ̀ léde fáwọn oníròyìn nípa ikú Mohbad. Kí lorúkọ ilé ìwòsàn yẹn? Kí ni ọ̀rọ̀ tí ilé ìwòsàn yẹn gan, kí ni wọ́n fi síta lórí ikú Mohbad? Ó ní a fẹ́ mú wá fún yín láti pé ká fi tó yín létí, ká sì jọ gbé yẹ̀wò, ká jọ dá sí i. Ọ̀rọ̀ tí ń lọ náà ni, bó bá sì ṣe ń lọ náà ni àwọn fi ń tó yín létí, ẹ̀yin lólùfẹ́ wa káàkiri àgbáláyé, kẹ́yìn gan kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. Mo wá fẹ́ ka àtẹ̀jáde tí iléeṣẹ́ ilé ìwòsàn yẹn tí wọ́n fi síta fún àwọn oníròyìn. Nígbà tí n bá ka àtẹ̀jáde yẹn ní èdè Gẹ̀ẹ́sì tán, màá wá tú palẹ̀ lédè tiwantiwa, èdè abínibí, èdè Yorùbá pọ́nbélé, torí pé ẹ ti mọ̀ wípé èdè Yorùbá òun náà ni a máa ń gbé, la máa fi ń gbé àwọn èdè wa, àwọn ètò wa, àwọn ìwádìí wa, la máa fi ń gbé wọn jáde. Èmi máa ń sọ ọ́ wípé Ọba Èdùmàrè ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ọmọ tá a fẹ́ jẹ́, ó sì mọ ohun tá a fẹ́ dà nílé ayé tá a wà yìí. Kò sì sí tí èèyàn ṣe ní kọ̀rọ̀ tó gbé, kò sí tí èèyàn ṣe ní bàbá tọ́ba Elédùmarè tó jùrè òtó. Kódà ká tó ṣe é, ńlọba Elédùmarè ń ló ti mọ̀. Ọba rínúròde ni, olùmọ̀ràn ọkàn. Tẹ́dàá bá wá ń ṣe bí kan, tó bá ń ṣaburú kan, tó bá wá wò wípé òun ti ṣe, òun ṣe pamọ́, òun ti ṣe, tó wò pé òun ti ṣe gbé, kò sáṣe gbé o, kò sáṣe gbé lọ́dọ̀ Elédùmarè ọba tó jẹ́ pé orí kọ̀rọ̀, orí bàbá gbogbo wa ni, àṣepamọ́ kan ò sí fọba Elédùmarè. Ẹ wò ó, kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ kí n mú àtẹ̀jáde tí ilé ìwòsàn Perez Medicare Hospital tí wọ́n tẹ̀ jáde, tí wọ́n fi fáwọn oníròyìn gẹ́gẹ́ bí èrò tiwọn, ohun tí wọ́n mọ̀, tí wọ́n rí nípa ikú Ìléríolúwa Ọládìméjì Alọ́ba Mohbad. Ó yá, ẹ jẹ́ ká kà á o. On the 25th September 2023, press statement. The attention of the management of the Perez Medicare Hospital has been drawn to the misleading and false information being circulated in some social media platforms that Mr. Ilerioluwa Oladimeji Aloba aka Mohbad died in our medical facility. We consider it pertinent to put on record that at about 4:30 p.m. on the 12th of September 2023, the lifeless body of Mr. Ilerioluwa Oladimeji Aloba aka Mohbad was brought to our medical facility, and our medical team immediately sprang into action, and after assessment, it was discovered that there was no sign of life, no central, no action, no central or peripheral pulse, no heartbeat, no recordable vital signs, and his pupils were fixed and dilated. On attempting CPR, rigor mortis, suffering of some part of the body in relation to death, was observed.
And the persons who brought him to our facility were informed that it was a case of BID, ìyẹn brought in dead. Upon enquiry about the circumstances leading to the emergency, our team was informed that the case was being treated at home by a nurse. So yẹn and that she administered injections on him. Our team thereafter advised that the body be taken to the nearest government hospital where it can be deposited in the morgue. Let it be known that Mr. Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad, was not a patient of our hospital and was never admitted at our hospital at any material time whatsoever. Also, the nurse who was said to be administering treatment on him at home is not a staff of our hospital, and the video of the medical facility circulating in the media space in which the late Mr. Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad, is seen alive and receiving treatment is not our medical hospital. Wọ́n á tẹ̀síwájú, wọ́n ní we are compelled to issue this statement to set the record straight and correct the wrong and false misinformation being circulated about our hospital. We urge everyone to desist from spreading false information and be mindful of the sensitivity of this matter. While we express our condolence to the family and friend of the deceased, Mr. Ilerioluwa Aloba Oladimeji, aka Mohbad, we also lend our voice to the call for thorough investigation into the circumstances of his sudden death. Wọ́n dẹ̀ sign sí i. Ṣẹ́tìrì wọ́n ti sign sí i. Wọ́n kódà wọ́n stamp ẹ̀ tí gbogbo ayé rí. Òun lẹ̀ ń wò yẹn. Òun lẹ̀ ń wò yẹn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ òun náà ní wípé lótìtọ́ àti lódodo òun ni wọ́n gbé Ìléríolúwa Mohbad, wọ́n gbé wá sí ilé ìwòsàn wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé délé ìwòsàn, tí wọ́n yẹ̀ wò, tí wọ́n ṣàyẹ̀wò sí, lẹ́yìn àyẹ̀wò tí wọ́n ṣe, wọ́n rí i wípé wọ́n láwọn rí i wípé kò sẹ́mìí lára Ìléríolúwa mọ́, wípé Ìléríolúwa Mohbad wípé ó ti jọ wàhálẹ̀ lásìkò tí wọ́n gbé e dé ilé ìwòsàn wọn. Wọ́n láwọn wá tẹ̀síwájú ìgbìyànjú láti pé bóyá kàn tiẹ̀ lè padà àbí káwọn gbogbo ìgbìyànjú táwọn mọ̀ gẹ́gẹ́ bí profession àwọn, wọ́n ní gbogbo rẹ̀ ni àwọn lò. Wọ́n láwọn wá rí i wípé àwọn bí àwọn tí wọ́n gbé wá léèrè wípé báwo ni ó ṣe ṣẹlẹ̀, kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe, kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti lò. Wọ́n ní àwọn wá rí i wípé àwọn tí wọ́n gbé wá yẹn, wọ́n sọ fáwọn wípé ẹnìkan ti tọ́jú rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dẹ̀ ti fún un ní àwọn oògùn àti àwọn abẹ́rẹ́ kan. Wọ́n ní lọ́gán táwọn rí i wípé à kò sẹ́mi lára rẹ̀ mọ́, pé ni àwọn sọ fún àwọn tí wọ́n gbé wá wípé kí wọ́n tètè lọ, kí wọ́n máa gbé lọ sí ilé ìwòsàn tó ní ilé ìgbókùúsí, ilé ìsòkúlọ́jọ̀, pé kí wọ́n máa gbé lọ síbẹ̀. Wọ́n ní nǹkan tí àwọn mọ̀ mọ́ nìyẹn. Wọ́n tẹ̀síwájú, wọ́n rọ àwọn, wọ́n wá ní àwọn ń rí àwọn fídíò kan tí ó ń circulate ní orí social media wípé tó ń fi hàn bí pé ilé ìwòsàn kan ni ó kú sí. Wọ́n ní gbogbo yẹn pé àwọn ò mọ̀ nípa rẹ̀ o, pé àwọn ò mọ̀ nípa rẹ̀.
Wọ́n wá rọ àwọn èèyàn yìí pé kí wọ́n rí àrídájú kí wọ́n tó máa sọ ohunkóhun nípa ohun tó jẹ mọ́ ikú Mohbad, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ tí ọgbọgbọ́n tó sì gba àkíyèsí gidi ó ní ọ̀rọ̀ yẹn. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní àwọn rọ iléeṣẹ́ ọlọ́pàá àti ìgbìmọ̀ tí ìjọ iléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ láti ṣiṣẹ́ ìwádìí wọn dáadáa àti ìtọpinpin wọn láti fa èyí tí jẹ́ òdodo yọ nínú ikú Mohbad. Ó lágbára o. Eléyìí náà la mú wá o, la ní kí a fi tó yín létí. Kódà wọ́n tẹ̀síwájú, wọ́n ní obìnrin nọ́ọ̀sì tí ó tọ́jú rẹ̀ nílé tó fún un ní àwọn abẹ́rẹ́ àti àwọn oògùn kan wípé kì í ṣe òṣìṣẹ́ ilé ìwòsàn àwọn, páwọn ọ̀dàmọ̀, páwọn ò mọ̀ rí, pé kì í ṣe àti ilé ìwòsàn àwọn òun ni ó ti wá, pé kì í ṣe òṣìṣẹ́ àwọn, pé kì í ṣe òṣìṣẹ́ àwọn rárá àti rárá. Ó lágbára o. Ìbéèrè mi wá ní pé báwo ni Mohbad, báwo ló ṣe ṣe alábàápàdé obìnrin nọ́ọ̀sì yẹn? Ṣé ó ti ń lo obìnrin nọ́ọ̀sì yẹn tẹ́lẹ̀, sóun náà ni máa ń lò tẹ́lẹ̀ fún ìtọ́jú ni, àbí báwo ló ṣe jẹ́ gan-an? Tó bá jẹ́ pé kì í ṣe onímọ̀ lò tẹ́lẹ̀, báwo ló ṣe wá jẹ́, báwo ló ṣe sáré pé? Àbáwọn kan ó ní wọ́n ní ni wọ́n rán nọ́ọ̀sì yẹn pé kó lọ tọ́jú rẹ̀ ni, àbí? Ó lágbára o. A nígbàgbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá, ìgbìmọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ láti ṣètọpinpin, a nígbàgbọ́ pé wọ́n ó ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n dẹ̀ gbìyànjú, wọ́n dẹ̀ jẹ́ ká mọ èyí tí jẹ́ òdodo nípa àwọn nǹkan tó rọ̀ mọ́ tó ṣokùnfà ikú Mohbad. Ṣé ẹ gbàgbé wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi léde wípé èsì àyẹ̀wò autopsy pé ní à ń dúró dè? Kódà wọ́n tún fi léde lórí ojú òpó Facebook wọn ní àná wípé káwọn ọmọ orílẹ̀ Nàìjíríà kan mú sùúrù, kan jẹ́ ká dúró de àbájáde èsì àyẹ̀wò autopsy tí wọ́n ṣe, wípé àrídájú wà wípé àwọn òṣìṣẹ́ tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ ò ní wọ́n gbéṣẹ́ náà fún, léyìí tó ń jẹ́ ká mọ̀ wípé kò ní sí àtàmọ̀ àtàmọ̀, kò ní sí tàbí ṣùgbọ́n nínú èsì àyẹ̀wò tí wọ́n bá gbé jáde. Tó àti gbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá sọ o, àti gbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá sọ, ṣùgbọ́n ohun tó bá pamọ́ ojú Olúwa tó.